Adeleke, aka the Gov, came on board at 37 years of age, while his younger brother, born of the same parents, the incumbent governor of Osun State, Senator Dr. Nurudeen Ademola Adeleke Jackson Imale, came on board at 62 years of age. This, however, does not mean that the former was fast or that the latter is slow. It is predestination at play. Sallallahu alaihi wasallam. Agbára tí olóṣèlú gbára lé mẹ́ta ni. Agbára àkọ́kọ́, à ń pè ní kúwa ṣùgbọ́n mansib, the power of incumbency. Kí ẹgbẹ́ kan wà sálẹ̀, kí ẹgbẹ́ mi wá wà lókè, kó fẹ́ lo agbára lórí tó wà sálẹ̀ láti borí ẹ̀ mọ́lẹ̀. Olóṣèlú gbára lé léwu. Ẹlẹ́ẹ̀kejì, à ń pè ní the influential power of political structures. Olóṣèlú tó bá fẹ́ dìbò, ó ti mọ ibi tí ó lọ, ó ti mọ olórí ẹgbẹ́, ó tó lẹ́sẹ̀lú mà tó fi jẹ́ pé tẹ́ bá yàn èèyàn sípò, ò gbọ́dọ̀ ṣe àwọn tí wọ́n ní structure yẹn. Alágbára olóṣèlú wọ́n gbára lé léwu. Ẹ wá rí agbára ẹlẹ́kẹta, ó ní the power, the voting power of the electorate. Agbára tí àwa tí a dìbò fún yín táwa ní. Agbára mẹ́tẹ̀ẹ̀ta tó lóṣèlú gbára lẹ́nu, ṣùgbọ́n agbára kan wá ń bẹ lókè tó jù lọ. Ó là ń pè ní alikuwa alija àrífà lil qadar tábà alikawuli subhanahu wa ta'ala fi muhkami kitabi aziz inna khalaqna kulla shay'in bil qadar. Gbogbo kádàrá tó lóṣèlú bá ti nígbàgbọ́ nù kádàrá. Ẹ̀rí pé bàbá wa Adeleke Sẹ̀rùbà wọn, 37 ọdún ni wọ́n di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àkọ́kọ́. Ṣùgbọ́n ẹni tó ń ṣe gómìnà lọ́wọ́ lẹ́nìí, 62 ọdún làwọn débẹ̀. Ìtì jẹ́ kádàrá nù. Ìjà wa nígbàgbọ́ nù kádàrá bí? Kádàrá yìí òní gbé èèyàn dépò. God made leaders, why made? Ọlọ́run ti yẹn tí ó jẹ́ olórí. Katabala maqadira al-khalaiq qabla an yakhluqa samawati wal arda bi khamsina alfa sanati, sallallahu alaihi wasallam. Kí a tó dáyé, kọ́lọ́hún tó dá sánmà àtilẹ̀, ló ti dá kádàrá ìkàlẹ̀ rẹ̀ fún ẹ̀dá mọ́nìyàn. Ibi tẹ́dá ó dé, ẹ tó lè sọ pé kéèyàn má débẹ̀ kò sí. Ọwọ́ ní bàbá mi síbi, ọwọ́ ní oògùn méjì kan. Oògùn ọwọ́ ní ẹni tí kádàrá ń pè yóò jẹ́ aládùúrà, yóò sì sí àdúrà, yóò jẹ́ aládùúrà. Lẹ́bí máa sọ wípé àdúrà iṣẹ́ èèyàn ní àdúrà rẹ̀. Bàbá mi síbi, kò fẹ́ ká gbọ́rọ̀ yìí kí a bá a dì mú. Torí bàbá wa tí wọ́n jẹ́ gómìnà, tẹ́ à ń bá rí dáadáa, yìí ọmọ yìí pé wọ́n ṣiṣẹ́ dáadáa, wọ́n dẹ̀ ti kọ orúkọ dáadáa. Sọ abẹ́rẹ́ ọba àlejò Ọlọ́run jẹ́ gbogbo ayọ̀ o. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí, ìtọ́jẹ́ kọ̀ ń bẹ̀, ẹ̀yin náà wà á rí ìtí ń jẹ́ kádàrá bí ṣe máa tún nǹkan ṣe, tó yẹ pé bí agbára bá ń bọ̀ látòkè, kádàrá ó sì bí lulẹ̀. Ànábì wa Sulaiman alayhi salam olófẹ́ lọ síbi ìgbéyàwó kan nígbà tó wà láyé. Ó ti wá múra ń jọ ìgbéyàwó yìí. Bàbá ọkọ ló wá bá Ànábì wa Sulaiman, bàbá mi síbi ọ̀rọ̀ yìí là ń sọ. Bàbá ọkọ ló wá bá Ànábì wa Sulaiman, ó lóun fẹ́ kó wá fi ìjókòó yẹ̀wò sí. Ànábì Sulaiman sì sọ pé òun ọ̀nà. Ó sì dọjọ́ ìgbéyàwó, ó ti múra. Fàjáwù malakul maut ní màláìka kú bá wá bá ọwọ́ abilé àwùjẹ àti oníbọ̀lọ́ lọ. Ọlọ́run lọ bí ìgbéyàwó ní onílà tẹ́lẹ̀ ọlọ́ọ̀gbọ̀rọ̀ lọ. Fọyín náà ní mo ká ní fún mi kọ́pìrú ilẹ̀ àríṣ fi àdé ìlànà. Ó ní alẹ́ òní lọ́kọ ìyàwó kúrò láyé, ó gbọ́dọ̀ lọ.
Ànábì Sulaiman lọ wá lọ torí pé ó wò ó pé kí ni ìtumọ̀ ìdùnnú ní ọ̀sán, ìbànújẹ́ lálẹ́. Ó wá di àárọ̀ ọjọ́ kejì, bàbá ọkọ ìyàwó bá ànábì wa Sulaiman aleyhi salam. Ọwọ́ ní anjaza huruma wàdà ya nàbí yàrá ìrẹ́ ànábì Ọlọ́run, ọmọlúwàbí nìyí, kò sẹ́ni tí ìsàdé inú yín tí èsì ká rẹ̀, kí ló dé tó sí ká àdéhùn? Ànábì wa Sulaiman aleyhi salam ó ní bẹ́ẹ̀ lábí ni, ó ní wọn ò lè rí arákùnrin yìí tó wà ní àwọ̀ èèyàn yìí, mọ́lẹ́kùlì máùtì ni, màláìkà tí gbà yẹn ni, ó ló sọ pé ń gbọ́dọ̀ wá lánàá. Tọ́ mọ́lẹ́kùlì máùtì wá ń dá ànábì Sulaiman léwu. Ó ní kúntù dá ibà fílàn làkínní ní umuri tún fi tarọ́ jù yìí. Ó ní mo ti ń lọ pa ọkọ ìyàwó lálẹ́ àná, àṣẹwọ́ láti sẹ́wọ̀n wá ní pé ń gbọ́dọ̀ lọ. And you know, for anything one does like that, there must be a rational reason for it, unless one is irrational. Ọba abilé rẹ̀ yìí pé kí ló fà á tó fi lọ pamọ́? Ó ní ìyá arúgbó kan tẹ́bi ń pa. Ìyá ń wọ́ wọ ojú agbo. Bàbá ọkọ ìyàwó wá rí ọwọ́ àlọ́ ọba. Wàsàhálà ní ajá ti hà. Ọba abilé rẹ̀ pé ìyá kí lẹ̀ ń fẹ́? Ìyá wa ní anajà ìyàtún. Ìyá ní ebi ní pa mí. Tọ́ sẹ́wọ̀n pé oúnjẹ tí wọ́n bá fún bàbá wa olúwo kí wọ́n fún bàbá wa, oúnjẹ tí wọ́n bá fún bàbá mi síbi kí wọ́n fún bàbá wa. Wọ́n wá gbé oúnjẹ inú oúnjẹ tí wọ́n pìpìà fún Anabi Sulaiman. Ìyá wa jẹ tí ọjẹ rí. Ẹ bá ṣe kẹ́mísítì yóò tún yé. Omi yàtọ̀ sómi. Bàbá mi sì bì, bàbá mi tì á mí, omi yàtọ̀ sómi. Ẹ ti mú ẹ fá table water, ọmọ pé ó yàtọ̀ sí a sachet of pure water. Tọ́ ìyá wa jẹ tí ò jẹ rí, ọmọ mi tí ò mú rí. Wọ́dà átílẹ̀ àjùsù lílẹ̀ àrísí bìtú lílẹ̀ ọmúrì fásitàjà bọ̀lá dùn áhàlà òfìlẹ̀ hàn. Ìyá wa ní Ọlọ́run o, Ọlọ́run jẹ́ mi ọkọ ìyàwó kún o, tí ọjọ́ ọkọ ìyàwó kú mọ́ nìyẹn. Ọlọ́run ló wá mọ iye èèyàn lónìí tí àrà ó dònú. Ìkúlì fílì rọ́dù fílì musawi la fílì mikdad wa mutọ́dì la fílì tìjà kàmá yusawi àti musura tẹ̀gìrìyà wàrọ̀ alimihati mustawiya ajimali jismi amamaha inama almaksudu huwa alijasa lisan ila lisan. Action and reaction are equal and opposite, just like a virtual image of an object behind a plane mirror is as equal and opposite to the very same object in front of the mirror. Iṣẹ́ èèyàn ni àdúrà rẹ̀ abẹ́lẹ́ nínú àánú ẹ̀ pẹ̀lú táwọn àrí physically and visibly káàkiri. Ó tó ẹni tí Ọlọ́run bá àlekè ọlá bá ti ń fẹ́ lára yé ọmọ fẹ́. Tẹ bá ti rí ẹnìkan tó wà ní àyè kan tí gbogbo ayé ń fẹ́ràn rẹ̀, Ọlọ́run ní fẹ́ràn rẹ̀. Àwa bí Ọlọ́run bá àlekè ọlá, kádàrá burúkú ò ní kò lé gómìnà wa lórí. Ẹ jẹ́ ká ṣe simple mathematical calculation yìí. 8 plus 8, 8 8 là ń dìbò. 8 plus 8, 16, plus 2 plus 6, 24. 24 divided by 3, 24 divided by 3, 8. Bẹ́ẹ̀ ọba ló mẹ́rin kò lè pé ẹ̀jọ. Ẹni ó lo mẹ́rin nílò ẹ̀jọ. Làlúwẹ̀ sàfà oró fún àlè fún ètò àlejò bọ̀jú bọ̀jú. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.
Mi ò expect less, honestly.